Still on justice for Mohbad, no justice, no peace. My people, wonders dey say e shall never end o. Secret upon secret don dey expose one after the other. After one year, one good year wey Mohbad kpai, na im this one come dey fall in. It is so very obvious say Adura no wan enter Kirikiri because Wunmi Cynthia Adebanjo don let her know talk say if im talk anything, omo, na Kirikiri direct, because Adura was there when the whole incident happen. Nothing wey dem fit hide again, nowhere to hide, nowhere to run to. Na im be this one so, my people, make I no take much of una time, make una come hear update. Secret upon secret. I know say una don hear a lot, una no even come know wetin to believe again. But this one is another bomber. Hey, wonders dey say e shall never end. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Tí ewé bá pẹ́ lára ọṣẹ, wọn ló máa ń di ọṣẹ bọ̀, kì í ṣe bí ti DNA. Kò sí bó ṣe lè pẹ́ tó, kò lè di ọṣẹ o. Tí ò bá kí ń ṣe Mohbad, ẹ̀ka mọ́ Joseph Alọ́ba kò lè jẹ́ Mohbad láyé.
Kò ṣe nìyẹn, kò jọ, kò jọ.
Wọn bá ṣe irun fún, wọn bá wọ bàtà fún, wọn bá ní kó máa fi ọwọ́ kọ ẹpọ̀n, kì í ṣe ọmọ Mohbad nìyẹn. Kò sí ìkẹtọ́ lè jẹ́, kò ní ṣe ọmọ Mohbad.
Àtọ́.
Tẹ bá rí any test tí wọ́n lọ gbé wá níbikíbi, tí wọ́n sọ fún yín pé lóyìnbó ni wọ́n ti gbé wá, Tó bá ní pé ọmọ Mohbad lọmọ yẹn, ẹ challenge ẹ.
Kò jọra wọn. Kẹtàn family wa.
Ẹ wo.
Oh God.
By the virtue of my profession, mo lè sọ fún yín, ọmọ yòókì sọ Mohbad.
Fọkàn balẹ̀.
Kí ni kò sẹ́ńbọ̀ tó bá yẹ pé pípa ọlọ́pàá bàbá ìkó tẹ́ni tó wà bẹ́ẹ̀ lọ́jọ́ tí wọ́n ní tó bá máa tó ní tó bá ti cooperate ní yanjú ẹ̀, àwọn á yanjú ẹ̀ o, wọ́n á yanjú ẹ̀, wọ́n á yanjú ẹ̀ o. Ẹ wo, tí a bá sọ pé ẹni tó yẹ kó lọ jail gangan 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 gangan, òun ni òun làdúrà. Ó wà nínú ilé ìgbà tẹ̀gbọ́n ẹ̀ kú.
Èpè máa gbọ́dọ̀ má dúrà.
Àdúrà máa di èpè lọ́wọ́ yìí.
Ah, ah, mi ò máa gbọ́ rí.
Ẹ dúró, ẹ mẹ́pẹ́ sọ nǹkan kẹ tó sọ pé àdúrà lè pé máa mú. Ẹ kọ́kọ́ sọ nǹkan kan wípé kò sẹ́ni tí ó wà nínú ilé yẹn tó bá fẹ́ ṣe kinní kan tí wọ́n ò ní yanjú ẹ̀, àbí?
Ipe kí ni? Ẹ tó sọ.
Wípé kò sẹ́ni tó bá wà nínú ilé yẹn lálẹ́ ọjọ́ yẹn tó yẹ pé bọ́ ṣe pa Mohbad, tí nǹkan kan bá ṣe kinní kan, wọ́n máa pa ẹni yẹn, wọ́n máa pa ẹni yẹn, ẹ wọ́n máa pa, àbí?
Cooperate. Wọ́n sọ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ sọ bẹ́ẹ̀.
Ọ̀yà, ẹ wá sọ pé àdúrà wà ń bẹ̀ Pa ẹ̀yìn tó fi pa ẹ̀gbọ́n ẹ̀ tí ò dẹ̀ sọ̀rọ̀, àbí ṣe bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀?
Yes, wọ́n á pa. No, mo ní pé After tó ń pa ẹ̀gbọ́n ẹ̀ tán.
Àdúrà ló fẹ́ kú ni.
Ẹni wọn máa pa kinní kan, ẹ mọ̀ pé ọmọdé ò débi ẹ̀rù ni kò mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní ẹ̀rù. Ọjọ́ tí ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀, ẹ ìgbà tí bàbá débẹ̀, bàbá náà rí pọ́ ti fa irun Mohbad, ó bá àwọn aláàfáà, ó bá àwọn kinní kan oríṣiríṣi ń bẹ̀, right? Gbogbo àwọn tó wà nílé sẹ́yìn mọ̀ ẹ́ pé ọ ti múlẹ̀ ni, ẹ ti yàtọ̀ sí pọ̀ múlẹ̀ lásán, ẹ mọ nǹkan tó gbé síwájú wọn pé tó o bá sọ ẹ.
Wàá pọ̀ ẹ̀jẹ̀ kú ni.
So kí lẹ̀ ń sọ yìí mẹ́? Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ ká ọkọ ọmọ tàdé ń sọ̀rọ̀ yìí, ọmọ kékeré ni o. Ẹ ń treat àdúrà bíi pé age mate yín ni. Kí làdúrà mọ̀? Ẹ̀yin kan bẹ́ẹ̀ wà yìí tí boko àtọwọ́ boko bá tẹ̀yìn tó gbé yín lọ nugbó tó ń pa aláboyún lójú, tó ń gún aláboyún ní inú ẹ̀ gangan, tó ń fa ọmọ ẹ̀ jáde, ẹ̀rù abáyìn. Ẹ jẹ́ ká máa wo ọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ má yẹ ká kò máa ká máa fi èèyàn bí pé kinní mẹ́. Ẹ àdúrà ọmọ yìí kéré ni, ọmọ tí a máa tọ̀ ni mẹ́. Ẹ jẹ́ ká tiẹ̀ ṣe mọ nǹkan tó ń jó àdúrà náà lábẹ́ aṣọ. Ṣèbí bí Mohbad ṣe ń ké fún gbogbo yín nìyẹn tó fi kú, tó fi kú. Ṣe é gbá ni? Àdúrà náà ti wà ní the same situation báyìí nísìnyí o. Ẹ gbá o. Tọmọ yẹn bá wá kú, bóyá ti lọ ṣe audio kan sí kọ̀rọ̀ kan tẹ́ ẹ̀ mọ̀ tó wá leak síta, ẹ wá máa kábàámọ̀. Ẹ wá máa kábàámọ̀.
Gbé wọn débẹ̀, gbé wọn débẹ̀, brother, gbé wọn débẹ̀.
Ẹ ń tí ọmọ ọlọ́mọ, ẹ ń tí ẹ ń jẹ́ kó dàbí èèyàn burúkú. Ẹ mọ nǹkan tó ń jó lábẹ́ aṣọ mẹ́. Àdúrà lè pe máa mú àdúrà. Ẹ wo, ẹ má worry, bàbá Mohbad fúnra yín ti sọ fún yín bọ̀, gbogbo yín lẹ̀ kí n lórí orientation yín sọ díẹ̀ níbẹ̀ kò gbẹnu dákẹ́. Báyẹn lọ. Ó já yín ọ̀rọ̀ yìí yé òun ju bẹ́ẹ̀ ṣe ń sọ lọ o, sọ díẹ̀ níbẹ̀ kò gbẹnu dákẹ́. Mú ìwà náà tọ́ lọ rent àbúrò bàbá Mohbad, òun náà bọ́ ta ẹ fi ọ̀rọ̀ ẹbí
Wọ́n padà kàbùkù ni.
Wọ́n kàn lọ, wọ́n jẹ́ kí Múyìwá, wọ́n sọ Múyìwá di olówó lọ́dún yìí ni. Ní wàhálà.
Mọ̀ pé village ló
Àgbà bọ́là.
Village ló ń gbé lamẹ́ríkà. $40 ló wà nínú account ẹ̀gbà tó fi link account GoFundMe mọ́.
Mo dẹ̀ Mo dẹ̀ like mo like máa yẹn.
Tó bá Tó bá jẹ́ pé ẹni tó ní làákàyè ni àwọn tó ń link GoFundMe mọ́ fún account mọ́ Múyìwá, ẹni tó wà lamẹ́ríkà tí ò rí ṣe, tó jẹ́ pé $40 ló wà lákàntì ẹ̀.
Mo like máa yẹn, ohun ẹ̀ tutù. Mr.
So ṣé
Muyiwa.
Àgbà rífà.
Wọ́n lẹni tó máa dáṣọ fún mi tọrùn ìlà kan wò ó. So ẹni tí kò rówó fi lọ sí, ẹni tí ò rówó fi lọ sí Pennsylvania ló fẹ́ ní tí ò ní jẹ owó. Ẹ wo, ẹ jẹ́ ká fọ̀rọ̀ ẹ̀ ká máa wò.
Nígbà tí mo ti ìgbà tí mo ti Ìgbà tí mo ti bẹ̀rù máa yẹn, nígbà tí máa yẹn ti yá bàbá Mohbad lówó tó ti ń gbà padà yẹn, mo ti rò pé ah.
Ìyàwó ní babaláwo.
Business.
Ẹni sì sí ẹni
Mr. Mike sọ business ni. Ah, business is business o.
ẹni tó fi ẹni tó fi Ẹni tó
Èmi ò believe pé bàbá Mohbad mọ nǹkan tó pa Mohbad. Reason tí mo fi ní bàbá yẹn lè má mọ̀ ni wípé bàbá ò sí nínú ilé. Wọn ò jọ gbé.
Nǹkan mi ló tún sọ. Ló lè má mọ̀ ló tún sọ again ni ó ti change ọ̀rẹ́ o.
Ní ti láyé.
Bàbá yẹn ò mọ̀ náà, báwo ló ṣe mọ̀? Wọn ò jọ gbé, kò sí nínú ilé.
Ó ti sọ ní ìsìn.
Ìyìn tó lè mọ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ìyìn tó lè mọ̀ tó lè sọ gbà mo mọ̀ ní pé wọ́n sọ fún mi pé bó ṣe jẹ́ ni wọ́n sọ fún mi, ò dẹ̀ ní nǹkan kan sí nínú case.
Ní ti láyé.
Yes.
Mo fẹ́ béèrè ẹ̀yàn kan lọ́wọ́ ẹ̀.
Ẹ béèrè, madam, tí mo bá lè dá rẹ̀.
Ṣèbí ẹ̀yin ará àta tẹ́tẹ́ public, tó bá bèèrè lọ́wọ́ pé kí ló pa Mohbad, ẹ máa ní point méjì, mẹ́ta, mẹ́rin tẹ́ máa rí sọ, àbí?
Yeah.
Ok, so ẹ tẹ́ jẹ́ public, tẹ́ ẹ̀ ṣe family Mohbad, ẹ ní point méjì mẹ́ta, ẹ wá rò pé bàbá tó bí nínú kò ní mọ kó tó pa ọmọ ẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí Ṣe rí ìgbà tí ọ̀rọ̀ yìí dé ta ni bàbá ṣẹ̀ṣẹ̀ ń mọ many things.
Mo ń gbọ́. Ẹ dákẹ́ ní, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Mo ti gbọ́.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ìbò gbé òkú ọmọ ẹ lọ sí, ó gbé òkú ọmọ ẹ lọ sí police station, àbí?
Mhm.
Ok, ṣèbí ọmọ yẹn ò tí ì pé 2 days, àbí kò yé yín?
Mhm.
Òkú tó fi rí òkú ọmọ yẹn, ẹ kúrò lórí ẹ, kò possible.
Mo gbọ́ tí yín, mo gbọ́.
Mi ò ready láti máa bá yín fà, mo kàn fún yín ní key point ni o. Mi ò ready láti bá yín fà.
Mo gbọ́ nǹkan tẹ́ sọ.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ kò yé Bíntì.
Even
Ìdí tí màá fi sọ pé kò yé Bíntì ni pé Bíntì ó mọ̀ kò mọ̀ kọ́ làwa ń bá ẹ sọ, right? Nǹkan tèmi ń bá ẹ sọ ni pé based on wetin the man use him mouth talk, yeah?
Èèyàn sọ fún pé tí ẹ bá ṣe DNA test, ó máa sọ kó tó ó máa sọ kó tó pa ọmọ.
Ló ṣe máa sọ How long ni a fẹ́ máa dúró? Ṣé o bí pé anybody need time ni?
Ok, ṣé ọ̀rọ̀ yẹn, ṣé ó fọ̀rọ̀ yẹn gbẹ́fẹ̀ ni, àbí ọ̀rọ̀ yẹn ò ní mí ní, àbí?
Ọ̀rọ̀ yẹn ní mí ni.
So what are you saying, bro?
Wọ́n dẹ̀ ti sọ, àlè ló pa Mohbad.
Àbá ò sọ bẹ́ẹ̀ o.
Sọ ló tún wá ṣẹ̀ṣẹ̀ sọ ni, o tún ṣe ń sọ nǹkan tó tá à ń sọ yìí.
Ṣé bàbá sọ bẹ́ẹ̀ ni?
Ah, sẹ́yìn ògbọ́n.
Ó sọ pé ló pa Mohbad, ẹ ló pa Mohbad.
Ọ̀tẹ̀sẹ̀rù ẹni kò mọ ẹni tó pa kò mọ ẹni tó pa ọmọ ẹ̀ náà.
Ẹ ní sùúrù, ẹ wá ní sùúrù. Wọ́n sọ bẹ́ẹ̀ bọ̀, ẹ ní sùúrù. Ní tèmi ń sọ fún yín lélẹ̀, mi ò sọ wípé kò mẹ́tò pẹ̀, wọn ò mọ.
Bí tí ọ̀rẹ́ ò yẹ mọ́.
Irọ́, irọ́, ẹ má tọ̀rọ̀ sí mi lẹ́nu, ẹ fi mí lẹ̀. Wọn ò mọ irú ikú tó pa Mohbad, ní tí mo sọ nìyẹn.
Mi gbọ́.
Wọn ò mọ ikú tó pa Mohbad.
Mohbad lọ sójú ogun ni.
Ẹ lọ Facebook ara.
Òun ló fi ní tó bá ṣe DNA, àwọn máa mọ ẹni tó pa ọmọ àwọn.
Ó làwọn máa sọ ẹni tó pọ̀ mọ́.
Ẹni tó pa ọmọ àwọn. Ẹ cast ọmọ out, ẹ dẹ̀ fẹ́ kó sóòótọ́. Bàbá yìí gan, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, àwọn ọ̀rọ̀ tó fẹ́ ká àwọn tó ẹ́ pé ń fún wọn lówó ní bàbá yìí máa wá sọ lọ́nà jù. Tó ẹ́ pé ó máa sòótọ́ fún yín. Ẹ̀ ń bá a jà, ìjà tẹ́ ń bá a jà yẹn, ṣe rò bí pé òun gan máa fẹ́ á fẹ́ gbọ́ tiyín ni. Ẹ náà mọ̀ ẹ́ pé kò yẹ kẹ́ ẹ sọ nǹkan tó ń sọ yẹn.
Ẹ lábíàmọ́. Ẹ lábíàmọ́.
Àwa public ẹ̀dẹ̀ rí, ogun yóò kan àwa, ẹrù yóò kàn wá. Nǹkan tó pa Mohbad làwa ń já sí. Ẹ ti jẹ́ kí àwọn èèyàn ná owó gan-an. Ẹ dẹ̀ sọ àṣírí tó wà lọ́wọ́ yín, ẹ sọ fún wọn kí oníkálukú gbalé ẹ lọ mẹ́rin. Àwọn èèyàn ti rù gan lórí ọ̀rọ̀ yìí, wọ́n ti rù. Next year nísìn, ẹ ṣì ń jẹ́ káwọn èèyàn tún máa wọ́n mọ̀ bíi pé ẹ má worry o, ẹ ṣì máa dáwó ní next year náà o. Ẹ ń já fún nìyẹn.
Justice yẹn wà lọ́wọ́ ẹ̀ because ó wà ń bẹ̀ nígbà tó pa ẹ̀gbọ́n ẹ̀. Wùnmí dẹ̀ ló pa. Gbogbo ẹnu mo fi sọ, torí pé kí ni Wùnmí ní ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. Ẹ jọ̀ọ́, kí Wùnmí wá sọ ẹni tó ikú tó ṣílẹ̀kùn fún wa.
So ibi tí máa sọ̀rọ̀ dé nìyẹn. Ẹ ṣé gan o, ẹ kú ọdún o. Happy New Year in advance. Kẹ gbádùn ọdún yín ni o, kẹ gbádùn ọdún yín, torí ẹ̀yin kọ́ lẹ pa Mohbad. Ṣẹ gbọ́? Mohbad tí ó ti ń rùn kẹ tó débẹ̀, so ẹ̀yin kọ́ lẹ pa Mohbad. Thank you, sir. Thank you, Bami Ish.
The client to Shitu, tell Shitu that he should write a petition against Adura. I'm very sorry to mention the name. Adura and Damola. They should submit that petition that they suspected them, that you suspect them against the death of your son because they are living in that house. Then they will call you to come and defend your petition. When you write that petition, you include Yomi as a witness so that Yomi will bring out whatever in his hand. Now, tẹ́ bá kọ petition yẹn, tẹ́ bá submit yẹ, wọ́n máa pè yín kẹ́ wá defend petition yín pẹ̀lú Shitu kẹjọ lọ síbẹ̀. Wọ́n á pe àwọn méjèèjì jáde under your petition because you cannot sue them to court because it's a criminal issue. Wọ́n á investigate matter yẹn, ìgbà yẹn náà máa link impersonation yẹn mọ́ homicide case yẹn because àwọn méjèèjì yẹn ń gbénu lé yẹn. Tí wọn bá move forward láti bẹ̀, tẹ́ bá rí i pé wọ́n fẹ́ máa ṣe màgòmágó, you tell Shitu again to write a petition against Commissioner of Police of Lagos State and the IPO of that case to Abuja, to IG. The IG will call for the case file of everybody. Tẹ́ bá rí i pé wọn ò fẹ́ dáhùn, wọ́n fẹ́ máa sọ wípé bákan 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 bákan, no, there is no hidden and hiding nínú case yẹn mọ́ because Darosha, mo ní Darosha, Adura and Damola, they are living in that house and ikú ọmọ yẹn ó dẹ̀ ṣojú wọn. You write petition that you suspected them. Ẹ dẹ̀ fi Yomi as a witness in that petition. Ẹ forúkọ Yomi náà síbẹ̀. That's the way forward tó tún máa mú before coroner inquest. Wọ́n á máa ṣiṣẹ́ lọ lórí yẹn. You allege them that you suspected them pé wọ́n lọ́wọ́ ní ikú ọmọ yẹn. So tó bá dẹ̀ gbé gbogbo chat tí wọ́n gbé jáde nínú kíní wọn, wọ́n á tender ẹ̀. Then that 3-second video, they will give it to the police. Wọ́n á wá wo fídíò yẹn, ìyẹn gangan wọ́n á gbé yẹn lọ sí court. So ẹ má jẹ́ kó sọ fún yín pé we are not treating case of homicide now, we are treating case of impersonation. Ẹ má jẹ́ kó fi yẹn rú yín lójú. Ṣe ti gbọ́ mi sà? But mo mọ̀ pé ó máa ṣòro díẹ̀ torí àdúrà tó ti wà ń bẹ̀ yẹn, but that is the only way out.
Okay.
Thank you, Prince.
Ẹ ṣé gan. Thank you for the advice, sir.
Yeah.
Ibo ni yàrá ìjà Bukky wà? Ibo ni yàrá ìjà ẹ̀ wà? Bukky tó ń pàṣẹ fún yín lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn bàbá, ohun tó da gbogbo yín pọ̀ máa tú yín ká. Gbogbo ibikíbi tẹ́ ti ń dáná rọ́ lórí Mohbad, tẹ́ ti ń gbìmọ̀ pọ̀ lórí ọmọ yẹn, ọ̀run á tú gbogbo yín ká. Ibo ni Bukky wà lónìí? Ibo làwọn vengeance wà ìgbà tí Yèyé Kúdí tó start kìíní yìí, tó gbà yín tọwọ́ tẹsẹ̀? Bàbá Mohbad, ojú gbà mí tì fún yín. Abiyamọ tẹ́yìn ò gbọ́dọ̀ mọ́ fi tọrọ abiyamọ nìyí. Irú Yèyé Kúdí ni wọ́n wá sọ di ẹni ìṣọwọ́ níwájú yín. Àwọn vengeance gbogbo wọn, ẹ̀ sí ẹ̀rọ orí ọjọ́ kan bàbá Mohbad, ẹ̀rọ orí ọjọ́ kan tí woman yìí ṣe fún yín. Kí ló dé tó jẹ́ pàwọn ọmọ Yorùbá àgbààgbà fibi sólórí ẹ̀dá ni wá? Kí ni woman yìí ò bá ṣe tá a fi orí ọjọ́ kan mọ́ lára bàbá Mohbad? Kí ni woman yìí, kí ni ò bá ṣe tá a fi roore ọjọ́ kan? Ṣé gbogbo èèyàn náà la anti justice ni? Ṣé gbogbo àwa tá a sanwó sínú GoFundMe yín, tá a sanwó sínú Access yín, ṣé gbogbo wa la anti justice ni? Ẹ pé kọfí jáde wípé èló lowó tó dá.
Ẹ pé Bukky jáde yàtọ̀ sáwọn fans ẹ̀, èló lowó tó dá torí pé ó ń fún yín ní 100,000.
Ìjọ lè sọ̀rọ̀.
Bàbá Mohbad, ẹ wá sọra yín di gbẹ̀wùdà ní ọkùnrin. Ṣé mo yù bàbá lórí ọ̀rọ̀ Yèyé Kúdí tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu bàbá yẹn?
Ó ti jẹ́
Ṣé mo yù yín? Ojú gbà mí tì fún yín. Àwọn wo ni, àwọn wo lọmọ ọjọ́, àwọn wo làgùtàn tẹ́ ń kó káàkiri, tẹ́ ń ṣe wàásù fún? Kẹ́ ẹ tó ṣe wàásù fún mi, màá sọ fún yín pé fẹ́ra yín ṣe wàásù náà. Wọ́n wà ń bú Yèyé Kúdí, ẹ̀ dẹ̀ lè jáde, ẹ̀ lè jáde kẹ́ ẹ adjust pé àwọn tó ń bú Yèyé o, tí wọ́n ń bú gbogbo host kọ̀ọ̀kan, ẹjọ́ ajá sí mẹ́jọ. Tí Bukky bá wá ní kẹ́ ẹ jáde, lẹ wá máa jáde. Bàbá Mohbad, tí a bá rí ìdájọ́ lórí Mohbad, ọ̀run á bi yín léèrè bàbá. Àwa tá a sùn tá a wo lórí case ọmọ ìta bá là ṣe mọ́ àtúní mọ spirit Mohbad yóò. Yèyé Kúdí dìde sí yín nígbà tí Tẹ́ni ọmọ ológo dìde, kásẹ̀ sọ wípé anti justice ní Tẹ́ni ọmọ ológo, fine. Ṣé Yèyé Kúdí náà tẹ́ ẹ lọ sílé ẹ̀ tó wá láti odidi ìlú bí tó wà tó wá sí Nàìjíríà, tó dẹ̀ pé kẹ́ wá kí òun, tí woman Yorùbá fẹ́ jẹ́ kẹ́ rí òun, kò ní jẹ́ náà, kò ní jẹ́ kẹ́ wá rí òun. Tẹ́ẹ̀dẹ̀ jọ sọ̀rọ̀, ó bá rí justice, wọ́n ní kẹ́ ẹ lé lọ́ọ̀yà. Bukky sọ̀rọ̀ láàrin seconds. Bàbá A seconds, Bukky sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ wá sí ìmúṣẹ.
Àti ẹ̀ máa rí.
Bukky, Ọlọ́run ó gbàgbára lọ́wọ́ ẹ̀. Ọlọ́run tó ń gbàgbára lọ́wọ́ alágbára, tó ń fi agbára nini lára, nítorí òun ó ní agbára, ó sì fi ń ní bàbá Mohbad lára, ọ̀run á gbàgbára lórí ẹ̀, nítorí ìwọ náà ó ní nǹkan tó ń ju ẹ lábẹ́ aṣọ, o ò ṣe lọ súnmọ́ nǹkan tó ń ju ẹ lábẹ́ aṣọ.
Tọmọ báyìí ló
Bàbá Bukky ní kẹ́ ẹ kẹ́ ẹ lé lọ́ọ̀yà tó ń bá yín ṣiṣẹ́, ọ̀run á gbàgbára lọ́wọ́ ẹ̀.
Bàbá mi bá ló jóun lára o.
Bukky, lórí ọ̀rọ̀ Yèyé Kúdí lèmi sì ẹ̀ fi wá ń pẹ́ à rìlí. Ṣé pé bàbá lè jókòó kó sì mọ wò, kó sì mọ bú Yèyé Kúdí níṣojú ẹ, kó o sì fọwọ́ lẹ́rán, kó o má sọ̀rọ̀?
Dìde tó ń gífù ohun tí ojú ẹ̀ ò rí lórí platform onírọ́, wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ sí spread ẹ̀ kiri pé bàbá fẹ́ fi Gùrẹ́sì kó owó jọ padà, owó tó ti ní wọ́n fẹ́ dá padà ni. Ẹ wo bí àwọn èèyàn kan ṣe ń ronú, ẹ bó ṣe ń ronú nínú ìgbé ayé wọn. So ẹni tó bá lè ti ń ronú kan bẹ́ẹ̀ yẹn tó ń parọ́ mọ́ ẹni Ọlọ́run, ẹ máa wo bí ìgbẹ̀yìn wọn ṣe máa rí. Tó kàn déédéé form ohun tí ò jọ òótọ́, ó dẹ̀ ń dàbí òótọ́. So Ọlọ́run máa kọjú ìjà sí wọn ni. Wọ́n ní Gùrẹ́sì wo, nǹkan tó ṣe is a minor. Gùrẹ́sì wo, òun àti bàbá wọ́n ti yọ pọ́ǹpọ̀. With this my age, Ọlọ́run máa intervene o.
Thank you so much.
That's
Yeah, thank you so much. Yeah, thank you so much, sir.
That's my own.
Mayowa, are you there?
To that case.
Because today, Baba addressed and he said Sanshitu will be taking over the DNA. He also said anyone that is found wanting in this case should be held accountable. He also said the toxicology and the autopsy is going to write to Sanshitu, and Sanshitu will write to the necessary quarters. And this and some more That Baba said.
Are you hearing the song? Hello?
Yeah, let him increase the volume. Let him increase the volume. Let him increase the volume.
Honorable Ish.
Yes, I've brought him up. I think his network dropped him. I've brought Oloriabi up, and I think his network dropped him. Please, I will go over the summary again, should in case you miss the beginning of the program. Number one, Baba said Sanshitu will be taking over the DNA. Number two, he said concerning the Bankole and Smith that are holding the coroner inquest, he said he's going to tell Sanshitu, and Sanshitu is going to write to the necessary quarters to make sure that the inquest resumes back in no time. He also said concerning the accountability, he has gotten the statement of account, and he is also going to bring it out when everything is done. But he has gotten the statement of account. And concerning the 3 seconds video that is going on up and down, he said he has only heard about it, but he has not seen the video with his own eyes. He has not seen the video with his own eyes. Sorry, just a sec. That the coroner inquest is back. And concerning the solicitor, he addressed this and said he has heard the voice of the public and they are taking the necessary step, and everything will come back to Sanshitu. Also, he said Damola claimed that he was the one who spoke or who interacted with Yomi Fabiyi. That it was Damola. Damola said he was the one that interacted. And he also said anyone that is found wanting, even if it is Adura, it should be held, it should pay for the consequences. It should pay for it. And concerning the Access Bank, he said it was not 15 million naira. The last time it came out, it was contemplating 15, but now he said, having printed the statement of account, he can say that it's around 18 million naira, 18 million naira that is inside the or that was donated inside the Access Bank. Please, this is the new account of Mr. Gurexi. Let's do well to follow the new account. Thank you so much.